Aláròye máa wí o.
Ó ga ọ́, àwọn ọ̀dọ́ tiná bọ ilé ọba wọn ní Bauchi. Àwọn ọ̀dọ́ kan nípínlẹ̀ Bauchi ti sọ iná sí ààfin ọba ìlú Lérè tó wà níjọba ìbílẹ̀ Tafawa Balewa nípínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Trust ṣe sọ, ìjà tó wáyé láàrin àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) tìlú Lérè àtàwọn ológun ló mú káwọn ọ̀dọ́ lọ́ọ́ ṣèkọlù sí ààfin ọba ọ̀hún. Nígbà tí èèyàn kan pàdánù ẹ̀mí rẹ̀ sínú ìjàm̀bá náà, kò dín ní èèyàn 6 tó fara pa yánnayànna. Ọ̀kan nínú àwọn tí wọ́n fara kááṣá ìṣẹ̀lẹ̀ yìí, Saharadeen Muhammad, tí wọ́n yìnbọn fún lójú lásìkò táwọn ológun ya sínú ìlú wọn, ṣàlàyé pé àwọn ọ̀dọ́ tó sọ iná sáàfin ọba kò ṣàdédé ṣe bẹ́ẹ̀. Ó ní wọ́n fura sí ọba pé òun ló sín àwọn ológun ní gbẹ́rẹ́ ìpàkọ́ láti ṣòfin kónílé-ó-gbélé láàrin ìlú wọn ni. Ọkùnrin náà sọ báyìí pé àwọn ọ̀dọ́ ìlú tí wọ́n wà nínú ikọ̀ ìpolongo ẹgbẹ́ òṣèlú PDP ní èdè àìyedè pẹ̀lú àwọn ológun bẹ́ sílẹ̀ láàrin wọn. Àwọn ológun náà wá sá sí abẹ́ pé ìkéde kónílé-ó-gbélé wà láti kọlu àwọn èèyàn kan. Kí àsìkò kónílé-ó-gbélé tó tó ni wọ́n ti ṣe ohun tí wọ́n fẹ́ ṣe yìí. Ohun tó dá wàhálà sílẹ̀ gan nìyẹn. Alhaji Sule Abdullahi, tóun náà jẹ́ ọ̀kan lára àwọn olùgbé ìlú yìí, sọ fáwọn oníròyìn pé ìkanra ohun tó ṣẹlẹ̀ làwọn ọ̀dọ́ fi mọ́ ọba tí wọ́n fi dáná sun ààfin rẹ̀. Ó ní lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kẹjọ ọdún yìí làwọn ọ̀dọ́ tínú bí ọ̀hún ya lọ sí ààfin ọba ìlú wọn. Wọn kò sì ṣe méní, wọn kò ṣe méjì tí wọ́n fi tìǹà bọ ààfin yìí. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.